Adventures of a lifetime, embark on a spiritual journey, the fifth pillar of Islam, with All of Us Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. All of Us Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment: swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, golden aid pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, one-year business visa multiple entries option. All of Us Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages cater to your every need, offering comfort, convenience, and peace of mind. Let us handle the logistics while you focus on your prayers and reflection. Muslims in diaspora, no matter where you are, you can be part of All of Us Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156
or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at Suite 16, first floor, Gospel Plaza, along Aziz 7 Road, Kubwa, Abuja, or NAT Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafas Dynamics International Limited, facilitating exceptional Hajj and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Ọyọ́ Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajja mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun, má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
لبيك
To embark on the sacred adventures of a lifetime, embark on a spiritual journey, the fifth pillar of Islam, with All of Us Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. All of Us Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment, swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, golden aid pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, 1-year business visa multiple entries option. All of Us Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages cater to your every need, offering comfort, convenience, and peace of mind. Let us handle the logistics while you focus on your prayers and reflection. Muslims in diaspora, no matter where you are, you can be part of All of Us Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156
or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at Suite 16, first floor, Gospel Plaza, along Azza 7 Road, Kubwa, Abuja, or not Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafas Dynamics International Limited, facilitating exceptional Hajj and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بعث إلينا نبيه محمدا صلى الله عليه وسلم وأنزل لنا كتابه القرآن الكريم بالعربية، ثم الصلاة والسلام على رسولنا المصطفى المجتبى المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه وعلى آل بيته الطاهرين الطيبين وعلى كل من نهج نهجهم وسلك مسلكهم واستنى بسنتهم إلى يوم البعث. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní ọpẹ́, nítorí pé ọpẹ́ ò tọ́ sẹ́nìkan bí èṣù Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ṣe nǹkan láyé tá a bá ń dúpẹ́ fún, à ń dúpẹ́ nítorí pé Ọlọ́run ló kádàrá kó ṣe. Ìmá dúpẹ́ fún yẹn náà bí ìgbà tá à ń dúpẹ́ fún Ọlọ́run ni. Tòrá ní Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yé wọn nínú ọ̀rọ̀ wọn kan tí wọ́n jẹ́ kó yé wa wípé man lam yashkuri nas lam yashkuri Allah. Ẹni tí èèyàn bá ṣoore fún tí ò lè dúpẹ́ èèyàn, bọ́lọ̀ ń bá ṣoore fún kò ní dúpẹ́ fún ọba tó ní. Tá a ti sọ̀rọ̀ míì náà tó sọ fún wa wípé man lam yashkuri al-qalil lam yashkuri al-kathir. Ẹni tí wọ́n bá ṣoore kékeré fún tí ò lè dúpẹ́ kékeré, bírú ẹni bẹ́ẹ̀ bá róore tó tóbi kò ní lè dúpẹ́ rẹ̀. Eléyìí ni ó máa túmọ̀ sí pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní wá. Lára akọ́lọ́wọ́n ọba yẹn ló ní wá náà ni wípé ó dá wa léèyàn, táwa náà lè máa ronú bí èèyàn. Bó tiẹ̀ já sí pé nínú àwọn èèyàn náà ń bẹ Ọlọ́run dá wọn láwọn tí ò lè ronú bí èèyàn tí wọ́n ó máa ronú bí ẹranko. Ọlọ́run ò tó wá mọ́ wọn. In tí ò ṣe tó wá mọ́ wọn náà ni wípé ó rán Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ó rán sí wa, ó sì gbé dìde sí wa kó máa jójí iṣẹ́, ó sì jẹ́ ní ẹ̀ṣà lọ́dọ̀ Ọlọ́run tó ní. Ó wá ṣàlẹ́ṣà lórí àwa náà tí ò sẹ́nìkan tí ò mọ̀ pé ní ẹ̀ṣà ni. Látara pé ó ṣe bẹ́ẹ̀ fún wa, a dúpẹ́ oore yìí ni. A tún wá dúpẹ́ oore míì nínú oore tọ́lọ́run ṣe fún wa náà ni pé ó sọ Al-Qur'anu kalẹ̀ fún wa. Ó wá sọ kalẹ̀ kó máa jẹ́ èdè Lárúbáwá, tó sì já sí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam fúnra rẹ̀ ọmọ Lárúbáwá lòun náà. Ó gbà Nábì dìde tí ń jẹ́ ọmọ Lárúbáwá, ó wá sọ Al-Qur'anu kalẹ̀ lédè rẹ̀, torí pé tó bá sọ kalẹ̀ lédè míì ó lè má yí Ànábì tó náà ló bí sábàbí kó sọ kalẹ̀ fún wa lédè Lárúbáwá. Náà ni ó máa túmọ̀ sí pé ní kó wá náà fi ń gbìyànjú, a gbọ́dọ̀ kọ́ ká mọ̀ níwọ̀nba bó ti yá mọ̀, ká mọ̀ níwọ̀nba bó ti yá mọ̀, tí ò ní jẹ́ ìta máa fi ṣaburú tàbí ìta máa fi ṣe kéta. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé akéwù Maulana Sheikh Adam, àwa náà ń bẹnu àwọn al-markaziyun al-mukhlisun. Eléyìí náà tó ń tẹ́yà máa dúpẹ́ lé lórí lọ́dọ̀ Ọlọ́run, torí pé kìí ṣe gbogbo ẹni tó jẹ́ al-markaziyun al-mukhlisun, gbogbo ẹni tí ń jẹ́ markazi àkọọ́lù ló ní ìkìláàsù lọ́dọ̀. Adúpẹ́ pọ́lọ̀ kádàrá káwa náà jẹ́ kan nù wọn.
A tún wá jẹ́ olólùfẹ́ Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori. Olúwa Ọlọ́run dákun, Olúwa Ọlọ́run dákun, à ń fọlá rẹ̀ bẹ̀ ọ́, báwa kẹ́ Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori àti gbogbo àwọn ṣùyúkù wa tí wọ́n ti lọ. À ń dúpẹ́ pọ́lọ̀ ń kádàrá pé kéwu wọn láké omi mímọ́ wọn lámú, àfìyẹn ń dúpẹ́ lọ́dọ̀ ọba tó ní wa, kọ́lọ̀ ń sì bá wa kẹ́ wọn. Látara bẹ́ẹ̀ ni àwa tọrọ kẹ́gẹ́ fún aṣáájú Adam Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni Ọlọ́run bá gbé dìde sí wa tó sì jẹ́ ẹ̀ṣà tọ́lọ́run bá rán sí gbogbo àgbáńlá ayé, òun náà ni Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́gẹ́ ní náà kó wá máa bá àwọn aráalé rẹ̀, àwọn tọ́lọ́run bá fúnra rẹ̀ fọ̀ wọ́n máa pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ látara ṣe àtiwá wọn àti bọ́lúwa ti ṣe wọn. Olúwa Ọlọ́run dákun, alékún kẹrẹ, alékún gẹrẹ, Ọlọ́run bá wa ṣe fáwọn aráalé ànábì, àwọn sàhábà al-kirami wa tabi'in wa man ba'dahum bi ihsani min al-mu'minin wal mu'minati ila yawmiddin, àti gbogbo ẹni tí ó dé lẹ́yìn wọn, tí ó máa tó orí pa wọn, tí ó máa tọ̀ lànà wọn, tí ó máa wòkọ́ ṣe ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Olúwa Ọlọ́run dákun, bá wa ṣàlékún kẹ́gẹ̀rẹ́ fún wọn. Alátara bẹ́ẹ̀, àwa tọrọ kẹ́gẹ́ fún Maulana Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori Al-Allamatu As-Sudani, Sheikhul Islam المعروف بالعلم وهو علم والعلم هو آدم، رحمة الله تعالى على شيخ آدم وعلى والديه وعلى كل علمائه، رحمة الله تعالى عليهم أجمعين. Ọlọ́run bá wa kẹ́ Maulana Sheikh Adam, kó bá wa kẹ́ àwọn òbí wọn, kó sì bá wa kẹ́ àwọn àfá wọn, kó wá bá wa kẹ́ àwọn náà àti mọ̀ tí ń bẹ lára wọn, torí kò sẹ́ni tí ń jẹ́ Ádámà kọjá mímọ́, kò dẹ̀ síbì kan tá a fẹ́ wá mẹ́ tó yẹn tírí sí Ádámà náà láwàá sọ́dọ̀ rẹ̀. Rahmatullahi ala Sheikh Adam. Bákan náà Maulana Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́gẹ̀rẹ́ fún wọn. Maulana Fadilatu Sheikh Yusuf Al-Ibwaji wa Fadilatu Sheikh Taj al-Mu'minin wa Fadilatu Sheikh Taj al-Adab Sheikh al-Muzammil wa ala baqiyati shuyukh, gbogbo àwọn àfáà wa náà tí wọ́n lọ lórí dáadáa lórí Islam, àlékún kẹrin, àlékún gẹ̀ẹ́rẹ́, Ọlọ́run bá wa jọ máa jẹ́ tiwọn. Orí pa àwọn olúwọ́, Ọlọ́run dákun má jẹ́ ó parẹ́, má sì jẹ́ ó parun, bí akil hayyi alqayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Ọlọ́run dákun bá wa jẹ́ orí bẹ́ẹ̀. Bákan náà Maulana Fadilatu Sheikh Al-Mustapha Zuglul Sunusi, olúwọ́ Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Iṣẹ́ wọn tí wọ́n fi ilẹ̀, olúwọ́ Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. Àwọn tí ń bẹ láàyè wọn, olúwọ́ Ọlọ́run dákun má dà wọ́n láàmú. Àṣeyọrí tó pé, olúwọ́ Ọlọ́run dákun bá wa nawọ́ rẹ̀ sí wọn, bí akila ilaha illallah. Bákan náà Maulana Fadilatu Sheikh Muhsin Aidu wa Sheikh Abdullatif Amuni wa Sheikh Rijijisu Akodo, rahmatullahi ta'ala alaihim, olúwa Ọlọ́run bá wa kẹ́ wọn. Tó fi dọ́dọ̀ Maulana Fadilatu Sheikh Taqwallah Abdurrahman, olúwa Ọlọ́run dákun bá wa kẹ́ gbogbo àwọn àfà tá a gba mímọ̀ lára wọn, táwa náà fi wá ń ṣàǹfààní kéékèèké díẹ̀ fáwọn èèyàn yìí. Olúwa Ọlọ́run dákun ṣàánú wọn, kó bá wa ṣàlékún kẹ́gẹ́ wọn. Inú ilé wọn, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Ilé tiwa náà, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́, bí akila ilaha illallah. Àwọn táwa náà wá jáde lára wọn tí wọ́n ti lọ ọ̀dọ̀ Ọlọ́run àtàwọn tí wọ́n kú ń bẹ nú ayé, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tí wọ́n ti lọ, àlékún kẹrẹ gẹ̀rẹ́, Ọlọ́run bá wa ṣe fún wọn, bí akila ilaha illallah. Látara bá ní àwa padà wá sọ́dọ̀ àwọn tẹ̀jẹ́ al-mushahidun wal ahbab, ẹ̀yin tẹ́ máa wò wá, ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, Olúwa Ọlọ́run dákun, àlékún dáadáa, àlékún oríire, àlékún ẹ̀mí gígùn, àlékún àṣeyọrí ní kọ́lọ̀ mọ́ bá wa ṣe fún yín. 2025 ní palẹ̀mọ́ yìí, Olúwa Ọlọ́run dákun má jẹ́ á dópin bẹ́ẹ̀. 2026, Ọlọ́run jẹ́ bá wọn bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ire, ká sì tún parí ẹ̀ pẹ̀lú ire, kó mọ́ wá jáṣe mọ́ nínú ṣẹ̀mí kó wá wá, bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Bákan náà Maulana mudir al-markaz, Sheikh al-markaz, Habib al-malayin, Habib al-rashad, Habib al-rahman, Habib al-huda, Habib al-sa'ada wal-falah, Ọlọ́run dákun, adama Allahu ayata obi siha, Ọlọ́run dákun, àlékún àláfíà, àlékún dẹ̀rọ, Ọlọ́run dákun bá wa ṣe fún bàbá náà. Bàbá náà wúlò púpọ̀ láwùjọ yìí. Olúwa Ọlọ́run dákun bá wa ṣe àlékún dáadáa fún wọn, má jẹ́ kí dáadáa bàbá náà ó bàjẹ́. Ọlọ́run jẹ́ kí wọ́n sì máa ṣe dáadáa sí i. Gbogbo ẹni tí ń bá wa ń bínú bàbá náà lórí dáadáa tí bàbá náà ń ṣe, Olúwa Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n rí dáadáa ṣe, bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Na'am. Kí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa káàkiri gbogbo ayé, ẹ̀bẹ̀ kan lábẹ́ ikọ́, ẹ dákun, ṣe rí ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí tí ń jẹ́ Ọ̀rọ̀ nípa àṣìṣe Mudirul Markaz tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wọn ló kọ tuntun, tó kọ náà sì tẹ́ wa lọ́rùn, tó bá wa lára mu. Wọ́n ní bàbá Èkó, ó sì dáa kéèyàn jẹ́ bàbá Èkó, torí kò sí ìlú kan tó dàbí Èkó Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ náà ni ò sí stéètì kan náà tó dàbí Èkó lágbàáyé. Èkó ìlú ńlá ni. Tọ́lọ́mbá ní kí Sheikh Adam máa jẹ́ bàbá Lágége, tó wá dorí Mudirul Markaz, tọ́lọ́n wá sọ wọ́n di bàbá Èkó, ó tẹ́ wa lọ́rùn bí àwa náà jẹ́ ọmọ bàbá Èkó, èyí wọ́n ṣe láìfí. Wọ́n wá ní bàbá wa sọ lárúbáwá, lárúbáwá tí wọ́n sọ ní wọ́n láṣìṣe ń bẹ́ẹ̀. Èyí tó dé mi lójú ni wípé mo fọlọ́n tó ní ẹ̀mí tó lè gbá lónìí, tó lè gbá lọ́la, tó sì lè gbá kó tó dọ̀la, mo fi búra pé mi ò ní ṣàbòsí. Ṣé lóòótọ́ ni bàbá ṣe àṣìṣe níbi lárúbáwá wọn, àbí lárúbáwá náà lọ lóòótọ́? Tó bá lọ, ẹjẹ́ á sòdodo. Tí ò bá sì lọ, ẹjẹ́ á tún sòdodo bákan náà. Èyí tá a sì mọ̀ ní pé nínú ìṣesí Ọlọ́run, Ọlọ́run ò dẹ́nìkan tí ò lè ṣàṣìṣe. Mudirul Markaz adamallahu ayata wa ra'ah, àwọn náà sì máa sọ pé mi ò sọ wípé gbogbo ọ̀rọ̀ mi ló dáa tán yányán, mi ò sì ní kéèyàn ó gbà á. Béèyàn bá sì fẹ́ tún èèyàn ṣe, èèyàn máa tún èèyàn ṣe pẹ̀lú àpọ́nlé ni, èèyàn máa tún èèyàn ṣe pẹ̀lú àbùkù. Lára àwọn tí wọ́n sì jáde síta, a rí blọ́gà tó yẹ pé níjọ́ tí oríire ń bẹ lára ẹ̀, kéwú jòkó ṣe lára, ìmá jòkó ṣe lára, hafizul Qur'an ni níjọ́ náà lọ́hùn, ó sì tún pé lára ẹ̀ ní muhaddith. Ó láǹfààní kó máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ fíkì, hadith lórí íńtánẹ́ẹ̀tì. Àmọ́ ń gbọ́ orí ibú wọlé tọ́, ó dẹni wọ́n kó bàtà sí lọ́wọ́, ó dẹni wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Látara orí ibú yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ báyìí ní ìsìn. Wọ́n gba oríire lọ́wọ́ rẹ̀, wọ́n gbé mi lé lọ́wọ́. Ọlọ́mọdé kọ́rọ̀ wá rí bá ní. Èèyàn lówó lọ́wọ́ kò túmọ̀ sí pé oríire ń bẹ fún. Èèyàn ń jẹran tó dáa, ó sì ń wọṣọ tó dáa, kò túmọ̀ sí pé oríire ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run fúnra rẹ̀ sọ ní Al-Qur'ani fún wa pé wailun likulli humazatin lumaza. Kí láǹfààní ayé téèyàn wá tó ní gbogbo nǹkan tí ó padà wá pàdánù lọ́dọ̀ Ọlọ́run? Ọlọ́run ní wailun, òfò ń bẹ, ègbé ń bẹ, àdánù ń bẹ, ìyà ń bẹ, likulli humazatin lumaza, fún gbogbo ẹni tó bá já sí pé ní alhamazu ni, ẹni tí máa bú àwọn èèyàn lójú wọn, alúmọ̀dà, ẹni tí ó máa fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, tó wá já sí pé látara ń bú wọn, ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, jama'a malan, ń rówó mẹ́, wa'addada, òun náà sì ń ka oye tó ní, ń mà kówó náà ti ń pọ̀, yahsabu anna malahu akhlada, tó wá ń lérò yí pé owó tóun níyẹn, owó yóò máa lọ gbére, tàbí owó tóun níyẹn yóò jẹ́ kóun ju sáyé, kóun mọ́ kó mẹ́. Ọlọ́ni kalla, kò rí bẹ́ẹ̀. La yumbadhanna fil hutama, àtòun àtòwò rẹ̀ tó ní, wọ́n padà wá wọná hutama ni. Ìyẹn fi hàn pé tẹ́ máa fi mọ̀ pé orí ibú ni kéèyàn máa ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó máa kí alukur'ani fáwọn èèyàn, kó máa kí hadithu fáwọn èèyàn, kó wáyá kó máa mọ nǹkan tí ó máa wí mọ́ kọjá kó máa blọ́ọ̀gù àwọn èèyàn, kó máa gbé fọ́tò àwọn èèyàn, kó sì máa fẹ́ yẹpẹrẹ wọn, kó fẹ́ máa yẹ̀yẹ́ wọn. Oríire kan ò sí mbẹ̀. In táwa ń lérò pé oríire náà ní pé bẹ́ẹ̀ yẹn bá lówó, rárá, oríire kọ́. Nìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n fi ń sọ fún wa pé walastu ara sa'adata jama'a malin walakinna taqiya wa sa'idu. Ó ní walastu ara, èmi ò sí nínú ẹni tó rí wípé as-sa'adata, pé tí wọ́n ń pè lórí ire náà ní jam'u malin, kéèyàn kówó jọ, kan sọ pé á olówó. Ó ní walakinna taqi, walakinna as-sa'ada wa taqi, èyí tí wọ́n ń pè lórí ire ní ìbẹ̀rù Ọlọ́run. Owó téèyàn bá ní tí ò sí bẹ̀rù Ọlọ́run ń bẹ, orí ibu ni. Ìmọ̀ téèyàn bá ní tí ò sí bẹ̀rù Ọlọ́run ń bẹ, orí ibu ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa bọ́ ta irú ẹ̀ náà ní Kútùbí. Èmi lérò yí pé Kútùbí nímọ̀ tẹ́lẹ̀ ni, tàbí kéwù kan bẹ lára rẹ̀, Wọ́n lérò wípé bó bá ti sọ lárúbáwá tó ní màrẹ́ ó ṣe pọ̀ tó. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ẹni ó ya wèrè lọ́dọ̀ lárúbáwá, lárúbáwá ni ó mọ̀ sọ, torí pé ọmọ lárúbáwá ni, kò sì bùkátà kó lọ kọ́. Èèyàn gbọ́ lárúbáwá, ẹnu rẹ̀ wá ya ń ṣe fata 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 fata, kò túmọ̀ sí pé ó nímọ̀. Torí báwa náà ti wà yí, Yorùbá èdè wa ni, sísọ tá ń sọ yìí kò sọ wá do ní mímọ̀. Bẹ́ẹ̀ náà ni ìsọ lárúbáwá téèyàn bá ń sọ lárúbáwá kò sọ èèyàn do ní mímọ̀, èdè ní ń sọ, èyí ń jẹ́ bẹ́ẹ̀. Èmi lérò pé Kútúbí náà ó ní mímọ̀ ni. Ìkànnà ń bẹ wọ́n ń pè ní Naqibul Ashkiya, orí ibú tiẹ̀ tún wá lágbára ju tàwọn tó kù lọ. Ọmọ kéwù máàdì ni. Torí pé lónìí máa yà lọ́dọ̀ Mudirul Mahd, máa yà lù wọ́n díẹ̀ láti fi wọ́n nù wọn, kí wọ́n pe àwọn ọmọ kéwù wọn sákèsì. Torí pé torí ire bá ń bẹ lára wọn, yóò ran àwọn ọmọ nì. Orí ibú wà lára tí wọn náà ló fi ń ràn wọn. Mo ṣe ń bọ̀ ńbẹ̀, mo máa yà lù wọn, mo fẹ́ràn wọn púpọ̀, àmọ́ wọn dá léèyàn, máa yà lù wọn lónìí. Torí àwọn tí ń yalu Mudirul Markazi, àwọn ọmọ kéwu yín bẹ́ẹ̀. Ẹ wojọ́ ní tí wọ́n ń sọ̀rọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Tapadọ́là, lórí epo láwọn kan gbé owó fóun kóun bú Mudiru, òun sì kọ́. Kí wá ló fa kí Naqibul Ashkiya kó wá bọ́ta kó bẹ̀rẹ̀ sí ní bú Mudirul Markaz? Mudirul Mahdi ń bẹ́ẹ̀, ó ranjú lẹ̀ bí ọ̀pọ̀lọ́ tó kú, kò sọ nǹkan kan sí. Mò ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Bákan náà, nínú àwọn tí wọ́n máa bú Mudirul Markaz, lẹ́sà òkè wà, wa huwa bin al-Mahd. Mudirul Mahdi ń bẹ́ẹ̀, wọ́n ranjú lẹ̀ bí òkú tó jẹrà, tágbárí wá kú ń bẹ̀ tó tóbi, wọn wí nǹkan kan sí. Bákan náà, wọ́n ń pè kan lẹ́yìn ẹ̀ Fatai, òun tí ẹ máa dánrí tí ó máa ranjú bí aláwọ̀ kù, bí ẹni tó já sí pé ó já lọ́dọ̀ àwọn tí wọ́n ń wo. Ẹ wo fọ́tò rẹ̀ dáadáa, ó dàbí ìgbà tó sá níbi tí wọ́n ti tọ́jú ẹ̀ tí ó gbádùn, yóò máa ranjú hàn yìí. Wọ́n pè é náà ní Fatai. Máàdù lòun náà, òun náà máa bú Mudirul Markaz pẹ̀lú Nakibul Ashkiya yẹn náà. Tẹ́ bá sì wòye náà, ẹ rí i pé in tó ń mọ̀ náà ni ká ṣépè, ká sọ̀rọ̀ tí ò dáa. In tí mo ṣe máa yà lọ́dọ̀ Mudirul Mahdi ní wípé àwọn náà ti sọ tí wọ́n pe àfáà wa ní Firaun. Ogun yẹn náà làwọn ọmọ kéwù wọn náà sì jẹ. Mi ò sì lérò wípé ọmọ rẹ lẹ́yìn lọ́dọ̀ àwọn tí wọ́n bí yín, tó yẹ pọ́ ọmọ rẹ ní bí wọ́n ti ń pariwo tó látijọ́ yìí pé justice tó bàbá àlùbáríkà. Ṣèbẹ́yìn ni wọ́n lẹ́ fọ́jì signation bàbá yín nígbà tí bàbá yín ń bẹ lórí àárẹ̀, tí wọ́n lẹ́ ti náwó jẹ tán. Wèrè ara yín àti ń tẹ́ kọ́ wọn ní ṣiṣẹ́ lára wọn yìí. Eléyìí ó kàn máa jẹ́ wọ́n nìní tó rá padà yalù yín púpọ̀ gan. Wọ́n sì wò yín náà, ẹ̀ẹ́jọ́ èèyàn tán, ẹ̀yin náà dé ta, wọ́n sì pọ̀ bẹ́ẹ̀, á wá yalù yín tán. Àmọ́ á yàlì, á kọ́kọ́ yanjú ọ̀rọ̀ mímọ̀ tí ń bẹ́lẹ̀ tàn pé lọ́dọ̀ yín náà lẹ́nìkan náà ti jáde tó bú Sheikh Adam, tó yẹ pé n tó gbọ́ ní ìdára yín ni. Bó tiẹ̀ já sí pé èyí òun ti bẹ̀bẹ̀, Ọlọ́run ti yọ kó nu wàhálà. Ọmọ àlùbáríkà tí ń bẹ lókèrè tí ń sọ fún yín wípé ẹ̀ ń jí owó bàbá òun, ẹ̀ ń náwó bàbá, bàbá ò fẹ́ yín bẹ́ẹ̀. Bẹ́yìn bá jọ ọmọ rẹ ni kò yẹ kẹ́ gbọ́n tí ń wí. Gbogbo àwọn olórí ibú tá a wá kálẹ̀ tí wọ́n jọ ọmọ kéwòn yìí, wọ́n kún justice fún bàbá àlùbáríkà lọ́wọ́, kẹ́ ẹ lè mọ̀ pọ́ mọ́ òfò lẹ́yìn àtàwọn tẹ́ ẹ kọ́ ìyí wọn. Ọ̀rọ̀ kan wọ́n ní nìyẹn ó kàn máa jẹ́ pé àwọn ọmọ kéwu yín ká má bu àfa wa mọ́, kó sì má bu bàbá wa mọ́, kó wá lọ ní bàbá rẹ̀. A sì rẹ́ nìkan tó lè fi bàbá rẹ̀ ṣe fàárí, tó lè gbé bàbá tiẹ̀ síta. Bàbá tèmi ní ìsìn mo lè gbé ta táyé ó rí tó ráyé mọ́. Sùkọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa, kó ràn wá lọ́wọ́. Naam, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí yóò dùn ẹlòmíì, mo sì fẹ́ kó dùn àwọn èèyàn náà ni, kẹ́yìn náà lè má bí ti máa rí lára. Wọ́n wá ní Mudirul Markaz hadamallahu ayatahu wa hafadhahu wa ra'ah, wọ́n ní wọ́n sọ lárúbáwá, wọn sọ dáadáa. Èyí tí wọ́n ń pè ní Mudathir, bóyá Mudathiru rẹ̀, bóyá ó ti wá di Mughaffal lanadiri, òun náà wá bọ́ta bí qillata ilmi, pẹ̀lú ìmọ̀ tí ò tó nǹkan kan.
Ó tún wá lọ gbé pátákó. Ó ní ọ̀rọ̀ tí mùdírù sọ ní pé ana la astati'. Ó ní wọ́n ń sọ̀rọ̀ kan bọ̀ pé aṣíyà, pé àwọn nǹkan oríṣiríṣi ń bẹ o, la astati' an asifahu. Ó ní tó yẹ kó jẹ́ náà ni wípé la asifaha, ìmọ̀ àwọn tí wọ́n kọ́ yín ò tó nǹkan. Bẹ́ẹ̀ náà ló já sí pé ìntẹ́ ń kọ́ ẹ̀rí kéwú kékẹ́ tó kú. Èyí tó wá yà mí lẹ́nu fún Nakibul Ashkiya tó wọ́n máa gbégò sójú tẹ́ máa fi máa kọ́ dára ní níwọ̀ tí wọ́n já sí pé nìkan bú ọ́n gbà kan, ó mọ̀ múwèé lẹ́tà wá fún tó fẹ́ pè lẹ́jọ́, ó mọ̀ padà bẹ́ ọ́ nì. Ẹ gbé bàbá yín jáde tẹ́ ẹ bá ní bàbá rẹ̀. Èyí tó dá mi lójú lónìí ní pé gbogbo yín ti ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá gbé àwọn tí wọ́n bí yín bọ́ta, kán wá gbé Mudirul Markaz sẹ́gbẹ̀ẹ́ wọn, kán wá ní kó lórí eré mẹ́nìkan kó fi ṣe bàbá, ó dá mi lójú pé wọn ò ní mú bàbá wọn ò ní mú bàbá oníyàwó mẹ́ta. Tọ́lá àwọn bàbá yín tí wọ́n jọ́ mùtí, tí ìyà ń jẹ wọ́n tí wọ́n ṣe júwe láwùjọ. Èyí wọn lọ bẹ́ẹ̀. Mo ṣe ń bọ̀ wá yalu bàbá wa tí wọ́n ń jẹ́ Mudiru Nimad, wọ́n sì ní bínú nítorí wípé àwọn náà rí tó ṣẹlẹ̀, àmọ́ nítorí pé ó tẹ́ wọn lọ́rùn, wọ́n dákẹ́ bí ìgbà tí wọ́n gbọ́, wọ́n sì ń gbọ́. Ní tí máa ṣe yalù yín nù. Èyí tó wá ṣẹlẹ̀ ní wípé Lárúbáwá tí wọ́n wá ní bàbá ò gbọ́ tí wọ́n fi ń sọ̀rọ̀ nì, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ ọ̀dọ̀ oníyàwó mẹ́ta kó mọ̀ pé kéwú tó ké lọ́dọ̀ àwọn àfáà rẹ̀ kéwú ní ṣòfò. Àwọn àfáà tí wọ́n kọ náà wọ́n ṣòfò pẹ̀lú kéwú yẹn, torí pé tí wọ́n bá ń bẹ láyé tí kéwú bá yé wọn, ó máa kábàámà pé wọ́n jọmọ kéwú wa. Tí wọ́n bá sì sí láyé mọ́, yóò máa jẹ́ orí ibú fún wọn nù sàárè àwọn ibi tí wọ́n wà mẹ́. Alákọ̀ọ́kọ́ kákọ́ lọ ṣe wọ́n pé èyí tí wèrè tọ̀hún mú dání, ìyẹn ni wípé jiddan jiddan ana mudhijun jiddan jiddan. Ẹ wo báyìí mọ̀ kan ti tó, ẹ wo kútúbí náà ti ń bọ́ ta bí ìgbà tó já sí pé ọ̀rọ̀ mímọ̀ yẹn ó yanjú lọ́dọ̀ yín lóòótọ́. Wallahi, àyìmọ̀kẹ́yìn ayé ò dáàmà mọ̀ bí kò ní tẹ́ kó wá lọ́rùn. Tó bá fẹ́ búmi búmi, wọ́n tí wọ́n ń ṣe fún Mudirul Markaz, tí Mudirul Mahdi ń bẹ́m̀bẹ̀ bí ẹni tí ò sí láyé, bí ẹni tó ti kú. Tí wọ́n bá ń bú Sheikh Adam, tí wọ́n bá ní wọ́n fẹ́ dá sẹ̀rí àfáwọn tí wọ́n bú níbẹ̀ lẹ́ra àwọn aláṣọ funfun tí wọ́n bọ́ ta pé ẹ jẹ́ àforíjì wọn. Àmọ́ ń jọ́ tí wọ́n kàn sọ̀rọ̀ bàbá wọn, wọ́n bú bàbá wọn o, ẹ wo bí wọ́n ti ya wèrè tèmi ń datọ́ lẹ́nu báyìí bí ibẹ̀. Ẹ wo jọ́ bí wọ́n ti bú Sheikh Adam tó, èyí tó jẹ́ pòfẹ́sọ̀ nù wọn ò mọ̀ ké, wọ́n wá bú Sheikh Dahoud tó jẹ́ ọmọ bàbá Lágége, wọ́n wá ń ké, orí yín ti burú. Ẹ wá rò pé Sheikh Daudu ò mọ̀ tí wọ́n ń ṣe ni bàbá àlùbáríkà, ọ̀rọ̀ wọn ò sì ní dàrú láéláé. Wọ́n dẹ̀ ṣọ́ọ̀kì yín pé ẹ má dalẹ̀ bàbá mi rú, torí ẹ̀yin náà ò dá ti bàbá yín rú. Ẹni bí ní gbogbo wọn, ẹ wá ń ṣàbúrú lórúkọ súnà ní súnà tẹ́ ẹ̀ jọ recognize ara yín yàtọ̀ sọ́tẹ̀. Náà àṣìṣe tí Mudirul Markaz ṣe níbi èdè Lárúbáwá, òun náà ò kọjá wípé àtàdìkírù wa ta'nithu fi lughatil Arab. Níbo là ń gbé nǹkan akọ sí, níbo là ń gbé nǹkan abo sí nínú èdè Lárúbáwá? Ṣé Mudiru ṣàṣìṣe lóòótọ́ àbí wọ́n ṣe? Àbáwọn ọmọ òfò yìí kàn rí wípé àwọn sáà kan gbọ́dọ̀ mọ́ lẹ Mudiru lóko ni, ẹ̀ sì mọ́ lẹ àwọn ìyá yín lóko ni, torí bẹ́ẹ̀ tí ń lẹ làlàáfíà ń dé sí, bẹ́ẹ̀ tí ń lẹ nìdùnnú ń dé sí, bẹ́ẹ̀ tí ń lẹ láyé bàbá ń dá sí.
Bó tiẹ̀ já sí pé àwọn olórí ibú kan náà ń bẹ lára yín tí wọ́n ń kún yín lọ́wọ́ lábẹ́lé, táwọn náà jẹ́ mọ̀rkẹ́sí, òfò làwọn náà ó sì ṣe, torí ẹ̀yin náà ó padà mọ́fò, torí ẹ ti mọ́fò, ayé ó sì ráṣìírí yín. Wọ́n ní mo ṣé lóòótọ́ ni Mudirul Markaz ṣe àṣìṣe ń bẹ lóòótọ́? Ẹ jẹ́ àkọ́kọ́ lọ bí tó níyàwó mẹ́ta, torí òun ò mọ̀ pé oríire ti jábọ́ nínú ayé òun. Ìwọ tó já sí pé o há Kùránì sórí, ó ní tó mọ̀ kọ́ àwọn èèyàn, ó padà wá tara bẹ̀, ó di blogger látara àti jẹ, látara àti mu, ó ti wá kọ́lé, ó ti nílé kéwú, ó ti wá lówó, ìwọ náà ti yọ ẹ̀kẹ́, ó mọ bó ti rí social media ni, ó dàbí ìgò magi lọ́rùn ni tó mọ ṣẹ́jú lẹ́ẹ̀mẹ́sàn-án mẹ́wàá tó gbádùn. Ìwọ náà ti wá ń gẹ fìlà lẹ́gbẹ̀ẹ́ kan, fìlà tẹ́ ẹ̀ pè ní fìlà súnà lánàá, ó ti wá di fìlà súnà lónìí. Ìwọ náà ń gẹ fìlà, ìwọ náà ti wá ń ṣe báyìí, Ọlọ́run ti kẹ́ wọ náà. Ó ti wá rò pé ń gbọ́ Ọlọ́run ti wá kẹ́ ọ nì, ayé ti tán, ọba tó ní ò lè gbá kú ò mọ́. Ò wá rẹ́kọ̀ọ́ ìsìláàmù kọ́ àwọn èèyàn nú ayé mọ́ kọjá kó mọ blog, gbé fọ́tò àwọn èèyàn, ẹ̀ẹ́dẹ̀ mọ sọ́nù súnà pé nǹkan yìí ò da, nǹkan yìí ò da, ọwọ́ yín ló sì wà. Ẹ wo bẹ́ẹ̀ ti kó bá wa lórí social media. Bí èèyàn bá mọ Ọlọ́run, wáàsí ó ní lára láti ṣe lórí social media lónìí, torí àwọn èèyàn ò fẹ́ gbọ́ wáàsí mọ́, àwàdà ni wọ́n fẹ́ gbọ́. Àwọn ẹlẹ́yà wá dàdàkudà, àwọn èèyàn dàdàkudà látara bí tẹ́ ẹ bá wọn dé. Nígbà tẹ́yìn ọkọ ń ṣòfò, kí lẹ retí káwọn ìyàwó máa ṣe nígbà tẹ́ ẹ lo ìmọ̀ tó wúlò fáwọn èèyàn mọ́? Ṣé lóòótọ́ ni Mudirul Markaz ṣàṣìṣe báwọn wèrè yìí ti bọ́ta tí wọ́n ń sọ yìí? In tí wọ́n ń pè láṣìṣe náà ni atanif. In tí wọ́n ń pè ní tanif kó lè yáwó olóyìnbó náà ni tó bá jẹ́ feminine. Ṣàn pé lọ́dọ̀ àwọn alárúbáwá wọ́n láwọn nǹkan kan tó já sí pé a ní masculine, a ní feminine, a sì ní tí wọ́n ń pè ní domir. Domir yẹn ni wọ́n ń pè ní pronoun lọ́dọ̀ àwọn olóyìnbó. Wọ́n wá ní pronoun tí mùdírù lò, ó yẹ kó lo pronoun tí ó máa jẹ́ feminine, bí bàbá wa lo pronoun masculine. Lóòótọ́ lọ́dọ̀ àwọn tí kéwú wọn ò tó nǹkan, wọ́n máa lérò wípé ah, feminine ló yẹ kó wà mẹ́, àṣìyá la astati' an àṣìfà ha. Àmọ́ ṣé ní tí bàbá wá wípé an àṣìfà wú, ṣé kò rí bẹ́ẹ̀? Kẹ́ ẹ lè mọ̀ pé kéwú wọn mọ níwọ̀n, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Àtàníṣù fi lisanil Arab ala naw'ain. Ṣe rí tàníṣù tí wọ́n ń pè ní feminine ni lọ́dọ̀ àwọn alárúbáwá, ọ̀nà méjì lóní, ojú méjì lóní, ìran méjì ni. Ìkan bẹ wọ́n ń pè ní àkíkíyòn, ojúlówó. Tàníṣù yẹn èyí tó jójúlówó, wà ghayruhu, ghayruhu yẹn lè dé pé màjásù ni wọ́n kàn yá lọ ni. Èyí tó jójúlówó pé eléyìí o tàníṣù ni, àti ẹ pé ní wọ́n yá lọ ni. Lẹ́ẹ̀fì wá rí pé kalimatu àṣìyá, Ọlọ́run ló ní al-Qur'an pé yá ayyuhal ladhina amanu la tas'alu an ashiya'a. Àṣìyá òní ni mo kàn fẹ́ mú jáde nínú èdè Lárúbáwá, torí gbogbo ìpìnlẹ̀ rẹ̀ ó rí pé àṣẹ ìhá òní, àṣìyáwù tó ń sọ yìí, àṣẹ ìhá òní, àṣìyáwù yẹn ìpìnlẹ̀ rẹ̀ àṣẹ ìhá. So ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ẹ wá jẹ́ á lọ sínú Al-Qur'an. Báwo ni wọ́n ti máa lò? Wọ́n ní àtàníṣù lè-majasi, wọ́n ní àtàníṣù hel-haqiqi tí ò yé àwọn afọ́fúngbému, torí àwọn tí wọ́n kọ́ wọn ò gbádùn yìí, torí pé òfò wà lára wọn, kò jẹ́ kọ́rọ̀ yé wọn mọ́, kéwù ò yé wọn mọ́, ọ̀tẹ̀ yẹn ti bà yé wọn jẹ́. Ẹ jẹ́ kí n má pèjúwe kan wá rú ẹnu Al-Qur'an, káwa náà kájọ gbé Al-Qur'an wa. Èmi mọ̀ pé wọ́n máa wò mí, wọ́n sì máa làágùn. Tá a bá lọ sínú Al-Qur'an, Suratul Baqara, aya 275, wá gbọ́bọ́ lọ́wọ́n bá mi ti sọ̀rọ̀ mbẹ́. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Àbí rárá, ó ní ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé faman ja'ahu maw'izatun min rabbih, faman ja'ahu maw'izatun min rabbih. Ó rí pé maw'izatun tàníìsù ni, fíìlì tó yẹ kó wà ń bẹ̀, ó yẹ kó jẹ́ faman ja'atihu, Ọlọ́run sì lo faman ja'ahu. Bí irú tó ṣẹlẹ̀ sí Mudirul Markaz tí wọ́n ló tó níyàwó mẹ́ta ní ó yẹ kí bàbá sọ pé ẹni àṣífà ha kìí ṣe àṣífà hu. Ọ̀rọ̀ débẹ̀ máa mú àyà 13 wá ní Al-Qur'an. Faman ja'ahu maw'izatun min rabbih, ẹni ìkìlọ̀ bá wá dé bá látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, ja'ahu lọ́ba mi lò níyìí tó sì yẹ kó já sí pé ẹni tó bá lọ kéwú níwọ̀n bá tó mọ náà yóò mẹ́lérò yìí pé ó yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun, torí maw'izatun ti ń bẹ́ ń bẹ̀ ní fáìlì mu'annath sí ni, ó sì yẹ kí fíìlì yẹn náà jẹ́ fíìlì mu'annathun. Ọlọ́run wá ní faman ja'ahu maw'izatun min rabbih. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Òun náà ni pé inna lafzatal maw'iza, gbólóhùn maw'iza ń bẹ̀ ni tànísù majasi ni, tànísù yẹn majasi ni, kìí ṣe àkíkí. Wà tànísù majasi, tànísù tó bá sì jẹ́ ti majasi, yajusu fi fi'lihi at-tadhkiru wat-ta'nith, èèyàn lè lo tẹ̀dhikiru fún, kí èèyàn lo tànísù fún, èèyàn lè lo fún méjèèjì. Ló fi já sí pé ó wà ní pé tó wá já sí pé nínú ìtumọ̀, yóò wá já sí pé ìtumọ̀ táà fún níbẹ̀ yẹn, maw'izah tún yẹn yóò wá jẹ́ bí ma'ana al-wa'zu, bí ma'ana al-wa'zu. Maw'izah tún yẹn wà máa túmọ̀ sí pé al-wa'zu, yẹn ni pé fayakunu tadhkiru ma'ana bi'tibar lil ma'na la lafz. Ìtumọ̀ ni ó wá fi lò ó tí ó fi fún ní tẹ̀zíkìrù tó fún, kìí ṣe gbólóhùn yẹn ló lò wọ́n. Tọ́lọ̀mbá ní faman ja'atuhu, kò wá sọ bẹ́ẹ̀, ó ní faman ja'ahu maw'izatun min rabbihi, ó sì yẹ kó sọ pé faman ja'atuhu maw'izatun min rabbihi, torí pé tàníìsù yẹn tàníìsù màjásí ni. Tàníìsù tó bá ti wá jẹ́ màjásí, wọ́n lè lo àtẹ̀zíkìrù, wọ́n lè lo masculine fún, wọ́n lè lo feminine fún òun náà. Ìyíhun jẹ́ kan bẹ́ẹ̀. Ṣàn pé tó bá lè lọ sínú Al-Qur'ani bòmí, ó rí pé Ọlọ́run padà tún lò ó níbòmí náà. So sórí pé ìkànnì yẹn, ja'ahu maw'izatun min rabbihi, ó sì yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbihi. Àmọ́ nítorí pé tàníìsù yẹn tàníìsù majazi ni, ó lè wá ní mudhakkar, ó sì lè wá ní muhannath, lọ́lọ́run fi sọ pé faman ja'ahu maw'izatun min rabbihi, léyìí tó yẹ kó já sí pé faman ja'atuhu maw'izatun min rabbihi. Kéwú tẹ́ ẹ̀ dúró kí lọ́dọ̀ àwọn àfáà yẹn, ẹ̀ kì níta ṣe ẹlẹ́ẹ̀fẹ́ wá mọ́ríkàsì ni, ẹ̀fẹ́ gba fọ́ọ̀mù ni, ẹ̀ máa kéwú yẹn lẹ́yìn agbo. Ìkànnì yẹn kẹ́ ẹ bá mú un dání, ẹ rí i pé al-maw'izah ń bẹ̀ yẹn, ìtumọ̀ ni ó wàá fi fún ní fìlí yẹn pé faman ja'ahu maw'izatun. Gbogbo oníkéwú ló mọ ń tà ń sọ yìí pé kò lè jẹ́ faman ja'ahu, ó yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbihi fanta falahu ma salaf. Ó wá ní faman ja'ahu maw'izatun min rabbi. Ìkànnì yẹn tí ò bá yé yín. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì, áyà kan nìyẹn ò nínú Al-Qur'ani o, níbi ó yẹ kọ́lọ́wọ́n ọba tọ́lọ́hun ti lo àtẹ̀ríkìrù níbi tó yẹ kó ti lo tàníìsù, àmọ́ nítorí pé tàníìsù èyí ṣe tàníìsù lè àkíkí, kìí ṣe júlówó màjásí àyálò ni. Ìkànnù ẹjá tó lọ sínú àyà mi nínú Al-Qur'an. Ṣàpínlẹ̀ yìí nísìn ó kílíẹ̀ pàyàpàyà, èyí náà lọ wọnú Al-Qur'an. Faman ja'ahu maw'izatun lọ lọ́wọ́n bá lò, ó sì yẹ kó jẹ́ faman ja'atuhu maw'izatun min rabbih. Àmọ́ nítorí pé Tàníìsì yẹn èyí ṣe àtàníìsù àkíkì, kìí ṣe ojúlówó tàníìsù, tàníìsù lè màjásí ni. Ibi àti wá rí tàníìsù lè màjásí yẹn, èèyàn lè lo masculine, ó sì lè lo feminine, kò sí èyí tó lò ń bẹ̀ tí ò lọ, tí kéwu yín ò bá débẹ̀, àtàwọn àfáà wèrè tẹ́ni tó kọ yín kéwu. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ a jọ lọ sínú Al-Qur'anu bákan náà lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi lọ sínú Suratul Furqan, aya 45. Mo mọ̀ pé gbogbo wọn ni ó wo, kódà àtàwọn àfáà wọn. Ẹ sì ní lálàáfíà. Gbogbo yín tẹ́ ẹ jẹ́ kí mùdírù rí mú mi, tẹ́ ń da mùdírù láàmú. In tó yẹ kẹ́ ẹ mọ̀ yí pé mùdírù yìí ṣẹgbẹ́ àwọn àfáà yín. In tẹ́ fi mọ̀ rí, ẹ kọ́kọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Irú àárẹ̀ tó ṣe mùdírù yẹn kó ṣe àwọn àfáà yín tí wọ́n bá rí kéwúké mọ́. Táàárẹ̀ yẹn bá gbogbo yín láàárẹ̀ yẹn ó ṣe padà ṣe. Torí ẹ̀ ń fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́. Àyàfi tí ẹ bá ṣe pàǹnẹ́bì sọ̀sálàmà ló sọ wípé la tudhiri shamatata bi'a'da'ik fayu'afiya Allah wa yabtaliyak. Ẹ má máa fi ẹ̀rín ọ̀tá ọ̀síyàn torí pé ẹ fẹ́ bá jà. Kẹ wá torí ntọ́lọ́ fi ṣàdánwò fún, kẹ máa fi bú. Débi pé lómi ó tún láàárọ̀ gbé bàbá rẹ̀ jáde. Ọlọ́run ní, Ọlọ́run lè wo ẹni tẹ́ ń fi ń ṣe yẹ̀yẹ́ ni yóò wò sàn tán yányán, yóò wá dẹ́yìn náà wò tí ò ní wò yín sàn mọ́. Àwọn àfáà yín ò ní làákàyè, ẹ̀yin náà ò ní làákàyè. Ẹ̀yin ṣòṣì, òṣì ní tẹ́ ń ṣe o. Ẹ̀ wá ń pè nǹkan yẹn ní súnà, ní tí òjò súnà ní Muhammad sallallahu alayhi wa sallam. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun, ẹ jẹ́ àtúnjọ lọ sínú Al-Qur'an. Nínú Suratul Furqan, aya 45, gbogbo kéwú tẹ́ ń ṣe fílẹ́ńgé fílẹ́ńgé àti kútúbí, tóun tún jẹ́ ọmọ ọmọ sí Markaz. Ìwọ́dẹ̀ ó sì rò pé ó lábọ̀ pẹ̀lú tó ń ṣe lọ́wọ́ yìí. Ẹnìkan fọmọ sọ́dọ̀ rẹ, ẹni yóò sì jèrè ọmọ pẹ̀lú wà tó ń wù yìí. Báwo ni wọ́n ti lọ wù wá ń lé bàbá wọn àti ìyá wọn? Àwọn tí wọ́n fọmọ sọ́dọ̀ rẹ, wọ́n ti pàdánù ọmọ. Ìwà tẹ́ ń wù yìí náà ló jọ. Ẹ wo, ẹ̀yin ẹ wo, ta ló lọ? Ẹ dákun, ẹ má bínú, ẹnìkan ti lọ pé láyìn tí mo fi ń ṣe nǹkan. Naam, ẹ rí wípé ẹ já lọ sínú àyà mi inú Al-Qur'an, Suratul Furqan, àyà 45. Ẹnìkan ló ń pè sórí kinní yẹn, Ọlọ́run kó túbọ̀ kẹwàá dáadáa ju báyìí lọ tí òfin ní máa ń sì diwọ́ mọ́. Orí WhatsApp ní ń pè sí, Ọlọ́run ó ṣàánú fún wa. Torí pé àlàǹfààní stúdíò mọ́ bíi tijọ́ sí, torí bí gbogbo nǹkan ti rí. Nínú ẹ̀ náà lọ̀rọ̀ Ọlọ́run tá a bá lọ Suratul Furqan.